Pàdé ẹ̀, mo mọ̀ nǹkan tójú mi ti rí o. So that's why I cherish every moment we spend together.
Ẹ̀ṣẹ̀ tó ga jù, tó tóbi jù, tí wọn kì í fi ń ṣẹ̀ mí ló ti fi ṣẹ̀ mí.
Ẹ pàkàndà yìí, àgùntàn pàṣẹ síndà, kò síyàtọ̀ náà.
Ṣúṣe.
Ṣọgbọ́n òyìnbó kan sọ. Sushit.
Ẹ ti jẹ́ kán mọ̀ pé from now henceforth and chill.
Ẹ̀gbọ́n mi kò fọ́ ní rárá o, torí 20 million sọ fún mi, irú ìtàn wo ló fẹ́ pa fáwọn ọmọ táwọn ọmọ wọn bá dàgbà?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ṣé tí yóò bá lówó lọ́wọ́, ó ní kó má ní làákàyè ni?
Gbogbo nǹkan tó wà lẹ́yìn yóò tó rò ó, ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni o, a ní sí pẹ̀lú òkú ẹ̀ láéláé.
Mi ò calm down, mi ò lè calm down.
Kí sójà gọgọgọgọ kó tẹ̀lé máa ebi kú máa pa ogún ọ̀dà lù.
Ṣẹ́gi mi kọ́, èṣù ló lọ, èmi kọ́.
Èṣù ẹ̀ dẹ̀ máa lù ẹ́ pa ni.